Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos.
Òkú ọmọ kékeré jáde in cold blood. Ẹ wú jáde because the society, ìlú béèrè fún justice. Ẹ wá ní ìlú ń gbóná, nǹkan ṣẹlẹ̀, àwọn olóṣèlú wọn máa gbìyànjú ẹrù bóyá kò ní máa bọ́ sómi. Go and check what is happening to our parents. Go to hospitals. People will be there, they won't be bed. Ẹlòmíì orí bench ló ti ń fún ní treatment. Do you think this is happening by accident? It's because of iṣẹ́ ọwọ́ yín. This absolute nonsense is what you should raise your conscience to say, I will never support this kind of gibberish. Search your conscience. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílé yẹn, it is time for you to stand up and say no. The more you continue to make a mess of the memory of Mohbad, we will not accept it. No matter the threat you give us, we are backing out. Enough is enough. Ẹ wo ẹ tí ẹ lọ́bẹ̀ yẹn. Okay, ah, it is not true, that statement. Number one, I am here to speak about it. First and foremost, I did not write that, and the person that is claiming to write, to tell first-hand story of how my brother died, that is not true. You did not even do that. You did not even speak about the memory of your brother. Ìyá ò sọ̀rọ̀ nípa ẹ̀. You are not seeking justice for your son. That is meant to be a press conference. You did not even remind Nigerians that in spite of that impersonator, please, I still want justice for my son. Ẹ ṣe press conference lórí impersonation. It says it all. You are shooting yourselves in the leg. You are shooting yourself in the leg. I will never succumb to such. Ṣe fẹ́ yí èèyàn lórí ni pẹ̀lú gbogbo ìdọ̀tí yín? If a society give you backing and you go scot-free with things like this, the consequence is coming on all of us. Àwọn nǹkan tá à ń jẹ ìyá ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé ohun tá à ń ṣe ìdákẹ́lẹ́ lórí ni. It doesn't have a way. I am again calling on the governor of Lagos State. You are doing well, sir. We want justice for Mohbad. And once again, I have to remind you that lawyer, I don't know your name, I would have called your name. I'm ashamed of you. I wish your colleagues can see the nonsense you just did. I'm ashamed. I'm ashamed of you. It's quite sad. I'm ashamed because it's ah. Ọmọ Fẹlá ti sọ, lawyer wey no know him work na suẹgbẹ, na suẹgbẹ, eh, na suẹgbẹ. Ẹ máa lórí yín kẹ́ tó máa threaten irú èmi pẹ̀lú lawsuit o. You can come to social media, tell a different story. I choose to respond, I might not respond. Like the other lady making a mess of herself, and I choose not to respond because I'm busy. For the last 3 days, I was in something serious. Network wa make sense ibi tí mo wà. Bóyá Ọlọ́run dẹ̀ mọ́ kí network má dá bẹ́ẹ̀, because maybe I would have àti fàájà àti dàbí pé mo gbéra mi sí level yìí. I am not a quiet person. Don't come and tell me I talk to. I am not. Activists talk. But lójú alábòsí, a máa lè à ń sọ̀rọ̀ jù ni. Ṣùgbọ́n lójú ẹni tó ní ẹ̀rí ọkàn tó fi òótọ́ tọ́, àwọn ọ̀rọ̀ tá a bá sọ wọn á dì í mú. Àwọn yẹn làwọn tó ń gbọ́ ọ̀rọ̀. Ṣẹ́ni tó jókòó àdúrà tó jókòó tí ò sọ á yẹn tó look quiet, you are saying you prefer that kind of a silence. That is how you want your child to be raised. That is how your child, the kind of silence you prefer for your child. Or my own kind of talking. Kó rí fún yín gẹ́gẹ́ bí èrò ọkàn yín. Judge both of us in that way. Ọmọ Yorùbá ni wá, ẹ̀dẹ̀ gbogbo yín dẹ̀ dákẹ́. Ìyá Mohbad, whatever it is tí ó bá wà connected mọ́ case yẹn, you have not done the memory of your son any good. Kò sí ohun tẹ́ jókòó ṣe ń bẹ̀ yẹn. The center of it all is Mohbad.
Ẹ̀yin tẹ́lẹ̀ sọ pé ẹ bá mi wá Naira Marley, ẹ bá mi wá Naira Marley, ẹ lẹ́ pe press conference, ẹ jókòó bí àwọn tó fẹ́ jẹ sẹ̀mó. Not even a single statement from you or your other son seeking justice. Say we still want justice. Ẹ tiẹ̀ kọ́kọ́ deny pé n tó kọ́ yẹn kò ṣe bí Mohbad ṣe kú nìyẹn. At least tí gbogbo Yorùbá ṣàṣinúlé, àdúrà ọmọ yín tó wà lẹ́gbẹ̀ẹ́ yín ó wà nulẹ̀ jọ yẹn. First thing you need to do is kọ́kọ́ deny ohun tí wọ́n ẹni kò ṣe pé wọ́n impersonate nìkan, ohun tó fi ẹ́ ṣe yẹn ló máa kọ́kọ́ deny pé ohun tó tẹ̀ kọ́kọ́ sọ yẹn, whether Chukwudi ló kọ́ o, whether Lasisi ni o, ohun tó ṣẹlẹ̀ kọ́ yẹn, ibẹ̀ lẹ́ bá ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Irú Wùmí àwọn bọ́ta àwọn lọ́ọ̀yà ẹ charge bọ̀bọ̀ yẹn, kí ni iná dandan. Ẹ rí mi fi gan o. And the reason tó fi rí báyìí ni pé you all assume that those people that started soiling my name, despite how I started well, you thought wọ́n ti jẹ lọ. I forgive them. I will forgive everybody. It's my prerogative. But ẹ máa fọpọlọ sí tẹ bá fẹ́ ríyàn fún. Mo lè má lè touch on everybody. But what about the future? So whatever you guys must have done, asking the other one to start abusing me, to deny knowing me, to say I did this, to weaken that case. Ó come out weak here because, but it's not stopping that as an NGO will press further in getting justice. For even sending me that kind of a threat message, you're about to find out. Ó máa sọ, á sọ nílé ẹjọ́, á sọ fọlọ́pàá. So when the time is ripe, everything will come to fore. But some of you that will think, let me go to platforms, let me threaten Yomi Fabiyi with arrest, with Emma Lobrain you. Reason why I am not paying attention or fighting some of you is because I have a bigger fish to fry. Ohun tẹ́ fẹ́ achieve ni pé let's draw him back to our level, let him play low, and let's distract him. If I know what I'm fighting for, there's a bigger stuff out there. Kí ló ti fẹ́ wá? Later lọ̀rọ̀ yín àti wọ́n tó threaten, Yomi máa kúkú báyìí, àti wọ́n tó parọ́, yeah, I will sue him, I will go to clinic. Normally on a good day, I don't joke with such nonsense. I would have taken it up seriously. Màá ti wá dẹ́, màá ti bọ́ta. Èmi ò ráyè gbogbo lọ́dọ̀ rẹ̀, they know me very well. Anybody, ó lè jẹ́ condom ambassador, ó lè jẹ́ pátá ambassador, ó lè jẹ́ egbògi ambassador, human rights ambassador lèmi jẹ́. American embassy inú bẹ̀ lọ́tí kò ń ṣe pé abẹ́ tent. So you must know the difference. Forget about that I'm bringing my natural self and you think ẹ ti rí mi tán. I use my NGO to do this. Ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ẹ fi wo dọ̀tí ilẹ̀ o. It took a whole ẹ wo gbogbo lady Bukky yẹn. Then she's close to the Mr. Muyiwa. Ó ní lady yẹn mi parọ́, ẹ lady yẹn ò gbé bẹ́ẹ̀. Ah, mo sọ fún yín, antenna mi ṣe kíní kan, màá gbé yín débẹ̀. Mo báyìí pé mo lọ ti ta ló tọ́rọ̀ àwọn èèyàn báyìí. Ṣé dandan ni kẹ́ ṣe kí ni tẹ̀ ṣe? What is all this nonsense? Now look at ẹ bá wo lájú orí gbogbo ẹjọ́ tó rò ẹ kìíní kan. What have I done?
Tó bá tẹ̀ yẹ pé bẹ́ẹ̀ yẹn ká ní nǹkan tó wá jẹ́ kó ṣẹlẹ̀ láàrin wa, ìwọ̀nba tó mọ̀ tó jẹ́ òun lòótọ́ nìyẹn. Look at what has happened behind. Ẹ wo gbèsè téèyàn gbé. If an NGO feels that you are helping them, you are a source, and they're trying to threaten a source that is connected to me and my NGO. Do you know ẹmọye tó ti go down pẹ̀lú ẹ̀? I had to return back from UK. Do you know the millions I use in buying tickets to come back? And suddenly, I don't know what went down. Kẹ́lẹ̀ wo nǹkan téèyàn go through. Láì ṣẹ̀, láì ṣe ohun tí ò dá, láì bu ẹ, láì sọ̀rọ̀ burúkú. But I know it's two things. Like I said, it's either way. But èyí tẹ́ nọ́ṣẹ́ yẹn, it's quite sad. Just in the quest to cover up your criminality and the truth. Ah, Mohbad. Mohbad. Ìlérí Olúwa promise. Tó bá fẹ́ túyàn wò dáadáa. In fact, bá Ọlọ́run ní dialogue. Ìtẹ́ bí tẹ́ jù mí sí the last time. Mo lò bẹ́ẹ̀ ni Ọlọ́run ọba. Òun láti mọ̀ tọ́lọ́run bá máa túyàn dá. O gbọ́dọ̀ go through it in the next world. You shouldn't. Let me bring people up and let's talk about it. And let's talk about it. If you have anything to say. Pay Mary Rondo Rondo. It's quite sad.
Mr. Yobo. Can you hear me, please?
All right, African TV. African TV is the first. Let him speak first.
All right, all right, all right.
I appreciate you. Thank you.
Yeah, I just Yes, I just want to thank you for everything that
African ready.
Kí ni Bíọ́lá àbí kí ló ń lò
and I want to ask for every one of us to please let's support this NGO in any way, in our prayers, in our finances, because ojú ogun la wà yìí and a gbọ́dọ̀ túra sílẹ̀.
Mọ kí ló kàn Bíọ́lá tó wà ní ó wà nígbà tó ti Mohbad nígbà tó máa ń wọ
It's needed to act fast, we should please do. Thank you. So,
Thank you so much. Thank you. Kò sí bá ṣe lè máa bá báyìí lọ táà ní justice.
Can I speak now?
Okay, Madam Adebumi, please go ahead.
Sir, I just want to say a very big thank you for everything you've been doing, for what you have done in this justice for Mo. It's only God that has the reward, and my God will reward you by the grace of God. You've been doing well, you have done well, and I know you will continue to do well. But what I want to say about this issue is this.
Amen.
I was just thinking, since the family does not want justice, alára lára ò ta wọn, ọ̀tọ̀ lẹni tára ń ta, àwa lára ń ta, àwa lára ọmọ ń ta. We don't know Mohbad from anywhere. We don't know him. We only feel his music, and that is all. As a celebrity, as a star in Nigeria. Nǹkan tó yẹ kí gbogbo abiyamọ kó dìde sí. So if since the family are not turning up, since the family don't want justice, Kí ló dé táwa gan òkúkú fèsì family wa? Àbí kí ló dé táwa kúkú fèsì, ká jókòó, ká bẹ Ọlọ́run fún àwọn ọmọ wa, káwọn ọmọ wa má ṣìyàn, ká má ṣìrìn, ká dẹ̀ máa ká dẹ̀ máa dúpẹ́.
All right. Ẹ jẹ́ fún yín lésì mẹ́ẹ̀.
All right.
Ẹ fẹ́ kẹ́ tẹ̀dá mi lóhùn.
All right.
Ṣé gbogbo ibi táwọn ọmọ yín lọ lẹ̀ máa ń ní ojú yín dé?
No, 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 no. Ọlọ́run nìkan ló wà pẹ̀lú wọn.
And secondly, ǹjẹ́ wọ́n ti fìyà jọmọ yín rí, àbí wọ́n fi ẹ̀tọ́ ẹ̀ gbà á, wọ́n fẹ́ gba ẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́ ẹ̀, àbí wọ́n fẹ́ ṣèkà fọmọ yín tí èèyàn tí ẹ mọ̀ rí tó ti dìde ràn lọ́wọ́ rí?
No, it has never happened.
Ok.
Has never
Gbogbo ibi táwọn ọmọ yín lọ, kò sí aburú táwọn èèyàn ti dìde láti bá yín tó dáàbò bò wọ́n láì ṣe pé tí ẹ̀ mọ́ pa ẹ̀ tó dẹ̀ pé ẹ fi ṣẹ́ rán.
Kódà recently, nǹkan tiẹ̀ sì tún ṣẹlẹ̀. That was my first born. Nǹkan tiẹ̀ sì ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ sí recently tán ni ó wá na ìyá kan tí wọ́n èmi kàn kọjá mi tiẹ̀ mọ̀, wọ́n mú mi lẹ̀, wọ́n ní màmá ẹ̀ nìyẹn, màmá ẹ̀ nìyẹn. Mo rí i pé èèyàn kan náà ló dìde tó ní àwùmá yóò kì í ṣe èèyàn bẹ́ẹ̀, pé she's a widow, she doesn't do that, pé kò ń ṣe èèyàn bẹ́ẹ̀, ọmọ ẹ̀ náà dẹ̀ lè ṣe bẹ́ẹ̀, and I thank God.
So now the question fẹ́ bèrè lọ́wọ́ yín mà.
Léèyàn gbèjà mi.
Ṣé tí àwọn èèyàn bá rí pọ́mọ yín nílò ìrànlọ́wọ́, bóyá nílẹ̀ ní lókè òkun, bóyá wọ́n fẹ́ fìyà jẹ wọ́n ni o, àbí èèyàn kan ṣèkà fún wọn, àbí wọ́n fẹ́ fọwọ́ lágbára lójú, káwọn èèyàn fi wọ́n sílẹ̀, kó má dá sí wọn, kó jẹ́ kó lọ bẹ́ẹ̀?
All right, sir. No, wọ́n máa dá sí wọn. Kì í ṣe pé wọn ò ní dá sí wọn.
Ẹ kí ló tẹ wá ní ká fi eléyìí, kí ló tẹ ní ká fi eléyìí lẹ̀?
Yes, máa sọ bẹ́ẹ̀. Distraction ti wà for everybody. Wọ́n ti ń distract àwọn èèyàn. People are turning back. Mo mọ àwọn èèyàn tó ti kúrò. So I was thinking pé èmi kàn ro ṣe àpé kí tó bẹ̀rẹ̀, ìgbà tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi náà, mo ní I was just thinking maybe torí bí ká gbẹ́jọ́ kan rí nǹkan irú case Dáramọ́lá àbí kí ló ń jẹ́ ẹ̀sìn. Ẹ wo bí tó tún gbé gbà, ẹ wo bí tó tún lọ cross. Ṣé ìyẹn mi pa àwọn tó ń ṣiṣẹ́ òṣìṣẹ́ ni? Kí ló dé téèyàn ó wàá fi lè tiẹ̀ sílẹ̀ táwọn tó lọ́mọ gan ò tiẹ̀ wá wọn ò tiẹ̀?
Madam, Madam, ṣé ẹ gbọ́ mi?
Yeah. Mo wà pẹ̀lú yín.
Mo understand yín apá bíi tẹ́ ìrònú lọ, ṣùgbọ́n mo fẹ́ fi ìmọ̀ yẹn kọ́ yín lénìí. Ìdí tí ilé ayé ṣe ń gún, the reason why tí ilé ayé ṣe máa dùn gbé, òun ni tí a bá mójútó ara wa.
All right.
Wọ́n ní ojú mẹ́rin ló ń bímọ, igba ojú òun ló ń bá Tó tẹ́ bá ti wá sọ pé tẹ́yìn gan bá sọ pé ẹ fẹ́ wojú táwọn ọmọ yín, àwọn tó ń igba ojú yẹn, wọn ò mọ̀ bóyá ẹ̀yin gan mójútó wọn o.
Gba èèyàn ló ń tọ̀, bẹ́ẹ̀ ni.
Wọ́n ń gbìyànjú pátì tiwọn ni, torí pé tó bá mójútó ọmọ ẹlòmíì, ẹlòmíì lè máa mójútó ọmọ tiẹ̀. So ti yẹn, so ìwọ̀nba tí gbogbo wa ń ṣe yìí, under the lábẹ́ òfin Ọlọ́run Ọba, ntọ́lọ̀ fẹ́ òun là ń ṣe. Lábẹ́ òfin ìlú, ntí òfin ìlú fẹ́ òun ni à ṣe. Lábẹ́ òfin bó ṣe yẹ kórí yẹn ló ń pè ní common sense, òun là ń ṣe. Àwọn ìkà, àwọn tó rò pé àwọn nìkan làwọn dá ní ayé, àwọn nìkan ló máa ní kò síbi tí ọmọ àwọn fẹ́ dé, ojú àwọn tó wọ́n tọra wọn ni. Ìwọ tó bá ti ní lọ́kàn pé tí n bá ṣe dìde fún ọmọ ọlọ́mọ, ibi tó ojú mi ò bá tó, èèyàn kan á ro ohun tí mo ṣe, because gbogbo ohun tá à ń ṣe ó wà ní àkọọ́lẹ̀ o.
Àṣẹlẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Tí àwọn ọmọ wa bá dé àwọn ipò kan tó bá ti kégbe pẹ̀lú ìnira, iṣẹ́ ọwọ́ yín eye kàn mí Kí ni tèmi?
Yóò máa tọ̀yàn lẹ́yìn.
A nílò láti mọ ẹni tó bí Mohbad. As a matter of fact, kébì sọ̀tọ̀ fún yín, nígbà tẹ́mi máa bẹ̀rẹ̀ justice for Mohbad, mi ò béèrè ta ni ìyá ẹ̀, ta ni bàbá ẹ̀ o. Mi ì tiẹ̀ fẹ́ mọ̀, mi ì tiẹ̀ ní interest.
Doing it on your own. Yes. God sent.
Tó fi yé yín? Ó tún wá end up pé àwọn òbí ẹ̀ gangan kò ṣe tó bá irú case yìí tá sán, tó bá yẹ pé wọ́n fẹ́ ṣe fúnra wọn ni, kò sí agbára, kò sí agbára ìmọ̀nìyàn, owó kò sí. So téèyàn bá ṣe dúró pé ta lòbí ẹ̀, ta ni kinní kan, àìníṣe kankan ní ìlú òdẹ̀ ní rójú kò ní gún.
At all.
So gbogbo ìta ṣe yìí, ohun tó yẹ kéèyàn ṣe, bó ṣe yẹ kéèyàn máa tọ́ ọmọ ènìyàn, bí ìlú ṣe ń gbòòrò nìyẹn. Tẹ bá lọ ìlú òyìnbó, ṣé ń gbọ́dọ̀ mi, ẹ rí i pé òyìnbó á fi ìlú tó wà lẹ̀, á ní wọ́n ní problem malaria ní Èkìtì, á dẹ̀ fi iṣẹ́ àti ìrọ̀rùn àti ìgbádùn, á dẹ̀ filẹ̀, á ṣàwó, á lọ máa ràn àwọn èèyàn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, mo wà pẹ̀lú yín. Á lọ solve ẹ̀.
Ìyẹn gangan ní ẹ̀sìn. Tẹ bá ti ń sáré pé nítorí ìyá ò ṣe lẹ̀ ṣe ṣe, ẹ tí ì sin Ọlọ́run, ẹ lè kò sẹ́ tó máa ta ẹ tara Mohbad sin Ọlọ́run. So, ẹ ṣe nítorí pé bọ́ọ̀ yóò ní ohun mọ́, kò sí bó ṣe fẹ́ sọ̀rọ̀ pé ha, ìwọ ló pa mí, ha, ẹ bá mi wá justice.
Ràn mí lọ́wọ́.
So, a máa láti fún ní ohun tiwa torí àwa ṣì wà láyé. So ẹ má ṣèrèwẹ̀sì ọkàn wípé wọ́n máa ṣí wa lọ́nà, Gbogbo ilé máa rí. Tó bá di ọ̀la, èmi ti sọ tipẹ́, tó bá di ọ̀la gan, kí bàbá Mohbad lóun ò ṣe justice mọ́, àbí kó fún wa ní body language, kò stop wa, nítorí pé ìlú gangan ló máa wá justice. Ẹbí kọ́ ló máa ń ṣe case irú case báyìí. Àwọn case kan wà lórílẹ̀‐èdè in the law, they are not meant to be tried or to be sought justice for it are not meant to be sought by family. It is the state, it is the governor of the state that must prosecute, and the government of the state ló máa prosecute, not the family. Kọ́ ọ̀bà síbẹ̀ gan ṣé nǹkan tó ọ̀bà ní interest kéèyàn gbé bọ́n sí kọ́ lọ jalè níbì kan, kọ́lọ́pàá wá monitor, kí àwọn ọlọ́pàá sọ pé nítorí pé àwọn ará alúlé yẹn wọn ò wá sí kóòtù, àwọn ò ní mú ẹni tó lọ fìbọn jalè. No, tó bá ti múyàn bẹ́yẹn, it is the state versus that person. So irú ẹ̀ làwọn case irú wọ́n pa èèyàn, wọ́n jalè, ẹ fipá bá obìnrin lò pọ̀, ẹ bá ọmọ kékeré sùn, ẹ fẹ́ bọ́ǹbù lù, ẹ fẹ́ pa president, àwọn nǹkan bẹ́yẹn, àpàbí tó fall sí nìyẹn. Tó ti yẹ yín? So máa rọ̀ yín ni, ẹ má ṣèrẹ̀wẹ̀sì ọkàn, ẹ dúró ṣinṣin. Ó ti yẹ yín wà.
Ti gbọ́ sir, I really understand you. I understand you. Reason tẹ́mi tiẹ̀ fi sọ bẹ́ẹ̀, I have my reasons, but I understand you.
Ẹ ti sọ reason yẹn, mo ti gbọ́, ẹ má tún bàjẹ́. Tó ti yẹ yín? So let's have Dami, are you there? Ẹ mọ̀ pé àwọn ilẹ̀ Yorùbá láwọn òwe burúkú tó lè jẹ́ ká máa tó máa jẹ́ ká máa abuse right ara wa. Ó ti yé yín?
Ẹ kálẹ́ Mr. Yomi, ẹ kálẹ́ náà.
Alára bá lára òun, bóyá ó ń lo vele, ó ń lo painkiller dáadáa. So I understand.
No.
Dami, please have the floor.
Ẹ̀rọ tí bàbá mi sọ bá gbà sódì, so wọ́n ní point, but ẹ ká kó lórí ẹ̀. Nǹkan tẹ́mi kàn fẹ́ chip in ni pé Mr. Yomi, ọ̀ èmi fẹ́ wò pé tí ẹ bá rí àwọn nǹkan kan tó dàbí
Ẹ yọwọ́ kúrò bí mic yẹn, mi gbọ́ dáadáa.
Ok. Hello, ṣé ń gbọ́ mi báyìí?
All right, sir.
Ok, mo ní nǹkan tí mo fẹ́ chip in ni pé tẹ bá rí àwọn nǹkan kan tó dàbí evidence tó yẹ kí àwọn ará ìlú mọ̀, èmi ò bá advice tó yẹ pé ẹ̀ ń gbé jáde at the right time. Tẹ bá rí case Mohbad, ẹ rí i pé ikú tó pamọ́ yẹn, ikú silent, like pé òun gan mọ̀, ó mọ a lot of things tó hide tí ò sọ̀rọ̀ síta. A lot of things ló mọ̀ tẹ́ pé kàn ń pa bí òwe bí òwe. Tẹ bá rí àwọn nǹkan kan tẹ́ pé ó lè yẹ kí ni ti pẹ́ jù, kò yẹ kó le tó lè, kí ló le tó yẹn? And then the way bẹ́ẹ̀ mi ṣe rí kíní gan, mo rí pé wọ́n ti mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Everybody ti rí clearly pé ibi tí kò ọmọ yẹn ti wálé ní bíbà tẹ́ pé èèyàn kan bend rules tàbí kẹ́ pé èèyàn hide sábẹ́ ìka kan pé okay, fine, ó kẹ́ pé èèyàn ṣe nítorí benefit kankan téèyàn rí lórí ẹ̀. Ìdí tí ń tẹ́ pé ó ti wà straight forward. Ẹ ti sọ̀rọ̀ kan pa CCTV camera, wọn ò gbọ́ kankan lórí ẹ̀ mọ́. Iṣẹ́ wo kí ní ìjọ ẹ̀ kan ṣe? Ẹ máa ẹ wo kí ọmọ kékeré tó yìnbọn, TikTok àṣà ló tán yìnbọn fún recently náà, kán má lọ mọ ẹni tó ṣerú nǹkan bẹ́ẹ̀ ní country sí ẹ̀jẹ̀ pé ọkàn àwọn èèyàn máa balẹ̀. Nǹkan burúkú tó bá ti ń wá, tó bá ti ń lọ, táwọn bá ti ń escape, ó máa continue ni, ó máa continue. Everybody gbogbo àdé la wà nínú ẹ̀, kọ́ ló máa sọ wa. Èmi fi pé tẹ bá rí ọ̀nà tó yẹ pé ó gbà láti máa ẹ jẹ́ káwọn èèyàn tuntun máa the right time help wọn.
All right, but tí n kí lè kí ọ̀rọ̀ yín lẹ́yìn bọ̀ kí n ṣe yànnà náà ẹ̀. Look at what was sent to me via DM. You realize the fact that though, if not that that lady threw it out openly and allow bóyá tó sọ wọ́n jí, because if she didn't arouse them and was trying to respond to the bookie, I don't know what is going on, I would have taken the right step cleverly before I bring it out, because whether we like it or not, tí n bá gbé sórí social media first, look at it now, kó bá yẹ pé mo àyè gbé sórí social media first, táwọn kan sọ fún ọlọ́pàá, bó ṣe máa bẹ̀rẹ̀ sí yí mọ́ wa lọ́wọ́ ni, and then they will still want to come and attack your reputation. So èmi tẹ́mi tó ti wà lọ́wọ́ mi tí mi ṣe ọkọ lórí ẹ̀ pé kí n gbé sórí social media, kò ṣe pé bóyá ẹ̀yìn ò tètè ṣe kan lórí ẹ̀, but torí in this kind of a case, it is only the police or the attorney general that can prosecute this kind of a case. So no matter how smart you are, no matter what you want to throw out, tí o ò bá jẹ́ kí the right thing is done, wọ́n máa change ẹ̀ mọ́yàn lọ́wọ́. So naturally, nǹkan tá a gbọ́dọ̀ máa prepare fún lélẹ̀, ṣé wọ́n láṣẹ wà lẹ́nu ẹ̀ sìn ẹ̀rí pé bó ṣe jẹ́ pé ó bọ́ta within a twinkle of an eye, somebody did something, ó sọ wọ́n jí lọ́hùn padàrà ká tó mọ̀ wọ́n ti gbéyàn kí lọ́ wọ́n máa ti pè one or two persons, kí la lè ṣe? Ẹ jẹ́ ká sọ di woro sí woro, ẹ sọ pé báyìí ni, ẹ sọ pé báyìí. People will still believe it. That's why people will say, "Ah, I was there." And if people can be calling my own petition fake, Ẹni tó gbé síta, tó jí wọn lọ́hùn, ẹ ti understand, tó sọ everything ní gbogbo gòbé, tó fi mọ̀, tó fi wò pé let's act, tó fi sáré wò pé okay, let's do this, let's do that, tó fẹ́ sọ di omi mọ́ mi lọ́wọ́. Mi ò yọ kúrò ní page mi. Nobody can ask me to remove it from my page until tájọ fà á tó tóra wọn. So that is to tell you I am still convinced. I'm standing on what was sent to me because it's going to lead us to somewhere. If not today, tomorrow. But tẹ́ bá sọ wípé ọ̀yìn tí máa sọ̀kan sórí social media, this is what we should all be preparing for. Throw it on social media and be expecting a twist and turn. If not, the best thing is to do is to be patient. Ensure that everything you have, protect it legitimately. Nísìnyí, mi ò lè share anybody pẹ̀lú anybody. Anybody, including those that are donating to my foundation. So I don't want to share. Keep donating, supporting. I will utilize it judiciously until I get to that point. Tí mo pé ká jẹ́wọ́ gan kò ṣe yọmọ́. Ìyẹn ni wọn ò mọ bó ṣe ń lọ báyìí. Òun yẹn sọ pé ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àdúrà gbà. That lady was exposed quickly at that point. Nítorí tó bá jẹ́ pé ojúlówó nǹkan ni ó lọ ti dé stage yẹn tí ó ti wá dọ̀nà tèmi tí mo lọ share pẹ̀lú, because it was meant to get to a stage that I would have contacted her and said, now ẹrù yẹn ó ti délẹ̀ o, àti fẹ́ lọ gbé o, I need owó o fáwọn tó fẹ́ lọ ṣe ibẹ̀ lọ́ọ́ máa ti ba gbogbo iṣẹ́ yẹn jẹ́. This is the kind of thing that would have happened to me at that point in time. Ẹ wo ẹni tí ó wà nínú estate yẹn, ẹ wo nǹkan tó tún ṣẹlẹ̀ again, ẹ wo ohun tó ṣẹlẹ̀. This is the same Karimo that gbogbo nǹkan ló wá tó fẹ́ fi tó ṣàfẹ́ sọ́ di ẹ̀wọ̀n mi lọ́wọ́. Oh, okay o, ṣé deputy commissioner of police yẹn, ṣé kò sọ pé ẹ pè òun? Ṣé kò sọ pé kílódé tó pè òun? Okay, ṣé ẹ play audio kiri? Why are you looking for what will instigate me against the authority, thinking I've done something wrong? Why you are still the one doing something bad? Ó dẹ̀ ló wà pẹ̀lú ọ̀wá justice. Nítorí mi ò lọ sí Ọ̀gànbọ̀ ni mo ti di ẹni burúkú. Ìwọ tó gbó serious information bẹ́ẹ̀ tó bẹ̀rẹ̀ sí kó síta, tó lọ jí wọn lẹ̀ lọ́nà side, tó sáré package nǹkan tó fẹ́ package, àwọn tó ń tẹ̀lé sọ pé you are doing the right thing. It's quite a shame. Suddenly wọ́n lówó, wọ́n tọ́ àwọn èèyàn bí wà tẹ́ pé nídàájí tó ń sọ̀rọ̀ yẹn ni wọ́n ti send owó. Meanwhile, ìrọ̀lẹ́ lọ send owó, ọ̀tọ̀ tí níbi tó send ẹ̀ sí, wọ́n dẹ̀ wọ́n káwọn ṣe send ẹ̀ ni, wọ́n dẹ̀ gbé wọlé. I was resolute. Mo tún dúró pa pé kò jọ́sẹ̀ gbogbo kan tó bá ní kẹ́ lò. Wọ́n tún kó lórí yẹn, wọ́n ní petition mi fake ni. Yomi ò lọ́bẹ̀, kémi lọ́bẹ̀, tádùúrà kan ò bá sùn tí ò bá ṣe kinní kan. Mo tún wọ pàǹtí, mo tún ṣe fídíò, wọ́n tún ní irọ́ ní sẹ́. That is the kind of people you meet up. Ẹ wá wọn tí kéèyàn máa mọ̀, ẹ wo orú àgbákò tó ní Yorùbá kó sí. So you realize that I'm not the problem. Trying to give something, okay, má sọ síta, sọ sí kọ. So the best, nítorí pé I was trying to work with people because I believe pé èèyàn kò kí ń jáwádé. I'm not ready to take anybody's glory. If it is TikTok that got justice for Mohbad, let's get it together. I never knew that these people are just, kò sí bóyá fẹ́ ṣe, they will find something. Mo ṣe ń ṣe nǹkan mi solo lọ́sìn, kò sí ohun tó jọ, kò sẹ́ni tó lè wá fìdọ̀tí rẹ́mi. Ọlá Ọlọ́run and the people that are sincere. I don't have much people supporting me, but the little will get us to where we are going. Tàbá débẹ̀ tán, ẹ̀yin kọ́ lè máa decide fáwọn èèyàn. Àwọn tó ní conscience àtẹni tó ti bú mi, á wá bó ṣe máa ṣe restitution pé ah, wọ́n máa pẹ̀lú àwọn tó bú máa nìyí o. They will now understand that this NGO has a mission to help and give voice to the voiceless. The little voice I've gotten, I just want to give back to the society. And it's a germane, honest, honest quest. It has nothing to do with money. It has nothing to do with all the nonsense they are spreading. Because kò sí bóyá fẹ́ ṣe wọ́n máa this little platform pẹ̀lú your rubbish, pẹ̀lú àwọn few people tó ń tẹ̀lé wọn, wọ́n á sọ ọ̀dọ̀tí yẹn, wọ́n ti rí wọn tán. Ẹ jẹ́ n parọ́ báyìí fáwọn eléyìí. Nígbà tí ẹ bá worú èmi at this age,